الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن سلك سنته واتبع هداه إلى يوم الدين. A dá ọpẹ́ fún Ọlọ́run, a yìn Ọlọ́run ọba tí ó ṣe wá bó ṣe ṣe wá yìí. Pàtàkì ṣíṣe wá ní mùsùlùmí, fífi ọ̀nà mọ̀ wá, oore ni, ìkẹ́ ni tí ìkẹ́ kan ò bá nínú ìkẹ́ tọ́lọ́run ọba ń ṣe fún ẹ̀dá láyé. Àwa bẹ̀ Ọlọ́run kó wọlá pé à ń dúpẹ́ fún un lórí ìmọ̀nà, Ọlọ́run má sọ wá nù. A ṣe ìkẹ́ ìgẹ̀ fún aṣíwájú wa, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì tó júwe Ọlọ́run ọba fún wa, Ànábì tọ́lọ́run ọba fi ẹ̀sìn Islam tó fi rán, ó wá jẹ gẹ́gẹ́ bí Ọlọ́run ọba ṣe fi rán, kò dínkù bẹ́ẹ̀ ni kò lékún. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kó máa bá Ànábì, kó bá àwọn ará ilé ẹ̀, kó bá àwọn tí wọ́n ń fi ìlànà Ànábì tí wọ́n ń fi ń ṣiṣẹ́, tí wọ́n ń fi Ànábì ṣe àwòkọ́ṣe. Gbogbo ẹni fẹsẹ̀ lórí pa ìlànà Ànábì, ìkẹ́ yìí kó bá gbogbo wọn, kó má fà wá náà ńlẹ̀. Lẹ́yìn ọpẹ́ àtàsálátù, a kí àwọn tọ́lọ́wọ́n bá gbé Sunna TV tó gbélé lọ́wọ́ tí wọ́n ń náwó ẹ̀, láwọn ọmọ bàbá wa Alhaj Saifuddin Àríkọ́ṣe, gbogbo àwọn ọmọ wọn tí wọ́n ń kópa níbi ká lè máa ríra wa, ká lè máa gbọ́ra wa, Ọlọ́run bàbá wa dúró tì wọ́n, bá wa kún wọn, bá wa ṣe àlékún bíbàṣírí fún wọn. Wọ́n ń ṣe iṣẹ́ Ọlọ́run ni wọ́n fi ń jẹ́ kẹ́ máa rí wa. Ẹni tí ń wí yóò gbà ládàá, ẹni tí ń gbọ́ yóò gbà ládàá, ẹni tó ṣe sábàbí tá a fi ń gbọ́ yóò gbà ládàá. Ọlọ́run ọba mọ́jà fi ládàá tá a rí ń bẹ́ẹ̀, mọ́jà fi san gbèsè. Ọlá títóbi títọ́ Ọlọ́run. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń bá bọ̀ wá lọ nípa àwọn àgbààfà tí mùmíní mùsùlùmí ò gbọ́dọ̀ mọ̀mọ̀ nípa wọn, àwọn tá à ń tẹ̀lé ìlànà wọn nínú ìjọsìn, àwọn tí wọ́n gbọ́rọ̀ Ọlọ́run ọba yé, tí wọ́n gbọ́rọ̀ ànábì yé, tí wọ́n wá yọ òfin Ọlọ́run jáde látara ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n yọ òfin Ọlọ́run jáde látara ọ̀rọ̀ ànábì. Àwọn náà ni àwọn àfa onífíkíhù. Àwọn àfa yìí wọ́n pọ̀.
Pọ̀ ńbẹnu wọn tí wọ́n bá ànábì lò, ńbẹnu wọn tí wọ́n wá lẹ́yìn ìgbà táwọn ẹni tí wọ́n bá ànábì lò tí wọ́n lọ, ńbẹnu wọn tí wọ́n wá tí wọ́n ń jẹ́ ìpele kẹta lẹ́yìn ìgbà táwọn sọ̀hábà lọ tán, ńbẹnu wọn tí wọ́n jẹ́ ìpele kejì. Nínú àwọn ìpele kẹrin tí wọ́n ń jẹ́ tábìín tábìín náà, ńbẹ́nu wọn tí wọ́n ń jẹ́ tábìín náà, wọ́n bá àwọn ẹni tí wọ́n bá ànábì ṣe, wọ́n bá wọn láyé, wọ́n gbọ́rọ̀ lẹ́nu wọn. Àwọn ẹlòmíì wọn ò bá wọn pélé ní ìpele tó bá àwọn sọ̀hábà làwọn bá, wọ́n gbọ́rọ̀ lẹ́nu wọn. Àwọn àpele tó tẹ̀lé wọn, wọn ò bá wọn sọ̀hábà, wọn ò bá wọn ẹni tí wọ́n pọwọ́ lé àwọn sọ̀hábà, ṣùgbọ́n wọ́n bá àwọn ẹni tí wọ́n pọwọ́ lé àwọn ẹni tí wọ́n bá àwọn sọ̀hábà. Nínú àwọn àfáàní tí wọ́n gbajúmọ̀ tó jẹ́ wípé ayé mọ̀ ọ́n ká ni wọ́n náà ni àwọn àfáà mẹ́rin tá a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn nínú wáàsí wa tó lọ. Ibẹ̀ láti rí Abu Hanifa, a ti sọ̀rọ̀ nípa ẹ̀. A rí ìmáàmù Málíkì ọmọ Anas tí gbogbo ayé mọ̀ ní ìmáàmù Darul Hijira, àbánú wọn. A bá ìmáàmù Aṣáfi'í, àbá ń bẹ̀. A bá ìmáàmù Ahmadu ọmọ Hanbali, àbá ń bẹ̀. Ẹni tá a wá sọ̀rọ̀ nípa ẹ̀, a ti gbọ́ ọ̀rọ̀ nípa Abi Hanifa, bó fẹ́ bó jẹ́ wípé àkókò sí láti lè sọ gbogbo ohun tó jẹ mọ́ bàbá Hanifa, àti pé àwọn ìlú wo, ìlú wo, ìlú wo náà ni wọ́n ti ń tẹ̀lé ìlànà tiẹ̀. Àyè ò gbà wá nù wáàsí wa tó lọ láti lè sọ gbogbo ẹ̀. Ṣùgbọ́n ìbáta gbọ́ nípa Àbí Hanifa ó tó fún mùsùlùmí tó gbọ́dọ̀ mọ̀ nípa àwọn tí wọ́n gbé ẹ̀sìn rẹ̀ lọ́wọ́, àwọn tí wọ́n dá sọ́wọ́ ẹ̀sìn ẹ̀ lẹ́yìn ìgbà táwọn sọ̀hábà lọ tán, lẹ́yìn ìgbà tá ànábì lọ. Ẹni tá a sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí náà ni bàbá wa Al-Imam Malik ọmọ Anas, kọ́lọ́wọ́n ọba kó bá wa kẹ́, kó kẹ́ gbogbo àwọn àfáà wa látòkè délẹ̀. Maliki, orúkọ tó gbajúmọ̀, orúkọ ọmọ ẹ̀ tó gbajúmọ̀ tí wọ́n fi ń pè náà ni Abdullah. Maliki bàbá Abdullahi ni wọ́n ń pè é. Òun náà ni Maliki ọmọ Anas, Anas ọmọ Maliki. Ǹjẹ́ pé Anas sọ ọmọ rẹ̀ Maliki ló kọ bàbá ẹ̀. Maliki ọmọ àbí Amiru Al-Asbahi Al-Himyari Al-Madani, ọmọ Madina làwọn. Àwọn bàbá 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 ẹ̀ Madina ni wọ́n. Fakihun wa muhaddith. Bàbá wa Maliki àfa ẹ̀sìn ni, àfa òní hadithi tó ni. Ó ní tírà tó kó hadithi ànábì jọ sí. Wàtánilẹ̀ àìmọ̀tìlẹ̀ àrùbà, àwọn ìmáàmù mẹ́rẹ̀ẹ̀rin tá a kà, òun ní ẹlẹ́ẹ̀kejì. Bàbá Hanifa ó ṣàgbà ẹ̀, bàbá Hanifa ó jùlọ.
Lọ́dọ̀ àwọn ahlùsúnnà wal jamaa, ìmáàmù Málìkì ní ń jẹ́ ìmáàmù ẹlẹ́ẹ̀kejì nínú àwọn ìmáàmù mẹ́rẹ̀ẹ̀rin. Wa sahibul mazhabil Maliki fil fikril islami. Bàbá sọ wípé ta ló ní mazhabi Maliki, ẹni tó ní náà ni bàbá wa al-ìmáàmù Malik ibn Anas. Pé a fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀sìn, gba eré ìlànà tiẹ̀, ẹni dá ìlànà nílẹ̀, ẹni dá lè kéwù nílẹ̀, òun náà ni Málìkì ọmọ Anas. Bàbá yìí ó gbajúmọ̀, ayé mọ̀ pẹ̀lú ìmọ̀ tó pọ̀. Gbogbo ayé sì mọ̀ wípé làákàyè rẹ̀ jiná. Tó bá sọ di hadisi ànábì sórí látọ̀dọ̀ ẹni tó ń gbà lẹ́nu ẹ̀, bí ó ti máa kánú títí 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 tí fi lọ dọ́dọ̀ ànábì tó ní fìkan pè kan. Gbogbo ayé mọ̀ wípé ká gba hadisi wá gẹ́gẹ́ bó ṣe wá lẹ́nu ànábì, ìkànnì Málìkì jẹ́. Gbogbo ayé mọ̀ Málìkì pẹ̀lú sùúrù wàzàká. Ayé mọ̀ Málìkì pẹ̀lú làákàyè, làákàyè pọ̀. Wàlẹ̀ háìbá, ẹ̀rùn jẹ̀jẹ̀ ń bẹ lára ìmáàmù Málìkì. Wàlíwà kọ́ọ̀rù, ká farabalẹ̀, ká má níwà jàgídíjàgan ń bẹ lọ́dọ̀ ìmáàmù Málìkì. Wàlẹ̀ akhlaqul hasana, ká níwà tó dáa, ká dáa níwà, ká dáa níbi ìbálò. Ìmáàmù Málìkì ó kópa níbẹ̀, ẹ̀jẹ̀ àjọ wọn. Waqad athna alayhi kathirun minal ulama. Ọ̀pọ̀ àwọn àfáà, ọ̀gọ̀rọ̀ àwọn àfáà ni wọ́n yin ìmáàmù Málìkì. Ẹni fi ìwà yín, ẹni fi bẹ̀rù Ọlọ́run ọba yín, ẹni fi ìmọ̀ fi yín, ẹni fi kánilàákàyè ó fi yín, ẹni fi ká ní ọpọlọ àti de nǹkan mọ́lẹ̀. Bẹ́ẹ̀ làwọn ìmáàmù, àwọn ìmáàmù, àwọn àfa, àwọn yin bàbá yìí. Nínú àwọn ẹni tó yin ìmáàmù Málìkì tí wọ́n sọ̀rọ̀ dáadáa sí lára, ìmáàmù Ṣáfi'í. Ìmáàmù Ṣáfi'í sọ fún wa wípé idha dhukira al-ulama'u famalikun najmu. Bí wọ́n bá ń sọ̀rọ̀ nípa àwọn àfa, àfa alágbájá, àfa alágbájá, àfa alágbájá, ó ní òṣùpá ni ìmáàmù Málìkì, ìràwọ̀ ni, ìlú mọ̀ọ́ká ni, gbogbo ayé ló mọ̀ ọ́. Wà Máàlíkù, ìmáàmù Málìkì, hujjatullahi ala khaliqihi ba'da tabi'in. Ìdí ọ̀ràn ló jẹ́ fáwọn ẹrú Ọlọ́run lẹ́yìn ìgbà tí àwọn ẹni tí wọ́n pọwọ́ lé àwọn sọ̀hábà nígbà tí wọ́n pọwọ́ wọn lọ tán. Bàbá wa ìmáàmù Málìkì ó ní tírà kan tí wọ́n ń pè ní Muwatta, Al-Muwatta. Ó jẹ́ tírà yìí jẹ́ inú àwọn tírà àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ kọ nípa ọ̀rọ̀ ànábì sallallahu alaihi wasallam. Nínú àwọn tírà tó gbajúmọ̀, bí Sahih Bukhari ṣe ń bẹ, Sahih Muslim ń bẹ, Sunan Ahmad ń bẹ, Bayhaqi ń bẹ, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Nínú àwọn tírà tí wọ́n kọ́kọ́ kọ tó kó hadisi ànábì jọ tó sì gbajúmọ̀, wà asọ́hàhà, Tó sì jẹ́ pé àwọn àdìsí tó wá ń bẹ̀, àdìsí sàhíhù ní nínú wọn ni Muwatta Málíkì ń bẹ. Kọ́dà ìmáàmù wa Ṣáfi'í ó sọ nípa tírà náà pé ma ba'da kitab Allah kitabillahi ta'ala kitabun aktharu sawaba min Muwatta Maliki. Ó ní kò sí tírà kan lẹ́yìn tírà Ọlọ́run, kò sí tírà kan tó jẹ́ wípé òótọ́ ń bẹ nínú ẹ̀ lẹ́yìn tírà Ọlọ́run tó tó tírà Máàlìkì tí ń jẹ́ Muwatta. Bàbá wa Máàlìkì, wọ́n bí wọn nílùú Madina ní ọdún 83 ans tí Ànábì kò ní Maka lọ sílùú Madina. 100 ọdún ó dé ọdún 7 tí Ànábì kúrò nílùú Maka lọ sílùú Madina ni wọ́n bí Ìmáàmù Málìkì. Ìwà ń ṣe déédéé 179 tí a bí Ànábì wa Isa alayhi salam. Bàbá yìí ló ṣẹ̀mí nílé tó jẹ́ wípé gbogbo ọ̀rọ̀ wọn àdìsí ni wọ́n ń ṣe ni wọ́n fi há. Inú ilé ibi tí wọ́n ti bí Máàlìkì tó ti lo ṣẹ̀mí tó ti dàgbà, ilé hadisi ni. Ìmọ̀ hadisi làwọn lọ fún, hadisi ni wọ́n máa ń há, hadisi ni wọ́n máa ń gbà wá. Àti kákà nípa ìtàn àwọn sọ̀hábà àti kákà nípa ìdájọ́ táwọn sọ̀hábà gbé kalẹ̀ níbi ọ̀rọ̀ ẹ̀sìn. Láti bẹ́ẹ̀ ni bàbá wa al-Imamu Malik ibn Anas, Ìmáàmù Malik ló ti há Kùránì. Kékeré ni Ìmáàmù Malik ó ti há Kùránì. Nígbà tó parí Al-Kùránì tán, ó dojú kọ hadisi ànábì, ó bẹ̀rẹ̀ sí há hadisi ànábì. Lẹ́yìn ìgbà tó há hadisi tán, ó dojú kọ kákọ́ ìmọ̀ fíkíhù. Báwo la ṣe ń yọ ìdájọ́ látara àyà, látinú àyà, látinú hadisi? Ó lọ fún èyí òun náà. Ó wá dún ní mọ́ àáfàá àgbà tí gbogbo ayé mọ̀ nílùú Madina tí wọ́n ń pè ní ọmọ Hormuz, ibùnà Hormuz. Ó dún ní mọ́ bíbá bàbá yìí lò, bíbá ṣe fún ọdún 7. Yata'allamu indahu. Ó kó ti Hormuz, ibùnà Hormuz, ó kó tí ń gba ìmọ̀ lọ́dọ̀ ẹ̀ fún ọdún 7. Kò wá fi mọ lórí ibùnà Hormuz nìkan, bí ṣe ń gbà lọ́dọ̀ ibùnà Hormuz, bẹ́ẹ̀ náà ní ń gbà lọ́dọ̀ ọ̀pọ̀ àwọn tàbíìn, àwọn tí wọ́n bá àwọn sọ̀hábà tí wọ́n bá wọn láyé, tí wọ́n gba ìmọ̀ lọ́dọ̀ wọn. Ó gbà lọ́dọ̀ Nafi' tí ń jẹ́ ọmọ ọ̀dọ̀ fún ọmọ Umar, tàbíìn ni. Ó gbà lọ́dọ̀ Shihab Az-Zuhri, ó kọ́ mọ̀ lọ́dọ̀ tiẹ̀ náà. Lẹ́yìn ìgbà tó rí wípé òun parí kákọ́ ìmọ̀ nípa àdísì, nípa fíkíhù, lẹ́yìn ìgbà tí Àwọn àfáà tí wọ́n gbà ní àfáà, 70 àwọn àfáà nínú àwọn àfáà rẹ̀ ni wọ́n jẹ́rìí wípé ó mọ kéwú. Ittakhadha lahu majlisa fil masjid nabawi lidarsi wal ifta. Lẹ́yìn ìgbà tó gba certificate, ó gba diplôme, certificate tó gbà lọ́dọ̀ àwọn àfáà rẹ̀ kìí ṣe páálí. Wọ́n jẹ́rìí wípé máa lọ, ó ti mọ kéwú, máa lọ lọ́ọ́ dálé kéwú ńlẹ̀, máa lọ lọ́ọ́ dá dúró. Òun náà wá dá ilé kéwú ńlẹ̀ ní mọ́sálásí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní Madina. Ó di wípé kóun náà máa kọ́ àwọn ọmọ kéwú, kóun náà máa dájọ́ ẹ̀sìn, kí wọ́n máa gbọ́rọ̀ ẹ̀sìn wá. Ẹni ṣe báyìí nù, kí ni ìdájọ́ ẹ̀? Ẹni ṣe báyìí nínú ìlú, kí ni ìdájọ́ ẹ̀? Ẹni ṣe báyìí pẹ̀lú ìyàwó ẹ̀, kí ni ìdájọ́ ẹ̀? Ẹni ṣe báyìí pẹ̀lú ọmọ ẹ̀, kí ni ìdájọ́ ẹ̀? Ó bẹ̀rẹ̀ sí máa fún wọn ní èsì. وقد عرف درسه بالسكينة والوقار واحترام الأحاديث النبوية الشريفة وإجلالها. Ilé kéwú ẹ̀, gbogbo ayé ló mọ̀ wípé ìfarabalẹ̀ ń bẹ ń bẹ, ọ̀wọ̀ ń bẹ ń bẹ, ká fún ọ̀rọ̀ ànábì lọ́wọ́ ń bẹ ní ilé kéwú ìmáàmù Máàlìkì. Kọ́dà ìmáàmù Máàlìkì a máa sá fún kó sì sọ níbi ìdájọ́. Bí wọ́n bá bí lọ́rọ̀, a máa bẹ̀rù wípé kóhun ó ṣí èsì fún, ló fi jẹ́ wípé ó pọ̀ nú ọ̀rọ̀ ẹ̀. Bí wọ́n bá bí lọ́rọ̀ ńgbà míì, a sọ wípé la adìrí, mi ò mọ̀ nípa ẹ̀, kò ṣèṣì lọ́dọ̀ mi, mi ò mọ̀ ohun tó béèrè yìí, mi ò mọ̀ èsì ẹ̀. Wàkánà yakulu, ìmáàmù Máàlìkì a máa sọ lọ́pọ̀ ọgbà, innama ana basharun, ẹ̀dá Ọlọ́run ọba ni mí o. Ìmáàmù Máàlìkì kìí ṣe fáàrí. A máa sọ fún àwọn ọmọ kéwú, a máa sọ fáwọn jàmáà wípé innama ana basharun, ẹ̀dá ni mí o, ukhuti wa usibu, màá máa ṣe àṣìṣe, màá sì máa sọ àsọbádé. Nígbà míì mo lè ṣiṣẹ́ kéyìí tí mo sọ kó mọ̀ rí bẹ́ẹ̀. Nígbà míì màá sì sọ àṣedéédéé òfin tẹ́ bí mi. Fanzuru fi ra'ayi, gbogbo ohun tí mo bá ti sọ, ẹ má gbálẹ̀ kan náà bẹ́ẹ̀, ẹ máa wò ó. Fakullu ma wafaqa al-kitabi wa sunna fakhuzu bihi. Èyí tẹ́ ẹ bá gbọ́ lẹ́nu mi tó bá ṣe déédéé tírà Ọlọ́run, ó ṣe déédéé Al-Qur'ani, ó ṣe déédéé súnà ti ànábì, fakhuzu bihi, ẹgbàá, ẹ mú lò, ẹ tẹ̀lé. Wa ma lam yuwafiqul kitaba wa sunna, èyí tí ò bá ṣe déédéé ọ̀rọ̀ Ọlọ́run, kò papọ̀ mọ́ tírà Ọlọ́run, kò papọ̀ mọ́ súnà tànábì, fàtìwùkúhù, ẹ̀fínlẹ̀, ẹ má tẹ̀lé.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá, Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa súnà.
Àwọn ìwà tí a nẹ bàbá wa Ìmáàmù Málìkì tó ní. Àwọn àfáàǹjẹ́ ó yé wa wípé ìmáàmù wa Málìkì ọmọ Anas mu'azziman lil ilmi, a máa bọ̀wọ̀ fún ìmọ̀. Hatta innahu idha arada an yuhaddith tawadda'a. Kọ́dà wọ́n jẹ́ ó yé wa wípé ìmáàmù Málìkì tó bá fẹ́ ké hadisi ànábì, alọ́ṣàlùwàlá náà, wàsọ́là ọkà àtẹ́yìnì akíraka méjì, wàjálásá ala sọ́dìrì fìràṣìhì wàsáraha lihiyatihi. Yóò wá jókòó sórí ìtẹ́, yóò wá ya irùngbọ̀n ẹ̀, yóò wá ya irùngbọ̀n ẹ̀, yóò mú lọ́fíńdà, wàstámàlà tíìb àlò lọ́fíńdà, wàtàmọ́kánà mina fil julus, àjókòó dáadáa, afẹ́ agbádá ẹ̀, wàtàmọ́kánà fil julusi ala waqarin wàháìbàtì thumma haddath, àjókòó dáadáa pẹ̀lú ọ̀wọ̀, pẹ̀lú ẹ̀rùn jẹjẹ. Nígbà náà ni wọ́n á bẹ̀rẹ̀ sí máa ké hadith fáwọn ẹni tí wọ́n bá wá láti lè wá gbọ́ hadith. Fàkìlà lahu fi dhalik. Àwọn èèyàn wá bí pé a ṣàkíyèsí bí àwọn èèyàn bá dé láti béèrè ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ànábì, báyìí ló máa ń ṣe, báyìí ló máa ń ṣe, báyìí ló máa ń ṣe. Ìmáàmù Málìkì wá fún wọn lésì wípé uhibbu an u'azzima haditha rasulillahi sallallahu alayhi wa sallam. A máa dùn mọ́ mi, mo máa ń fẹ́ kí n fún ọ̀rọ̀ ànábì, kí n fún lọ́wọ́, kí n pàtàkì ẹ̀, kí n bàbàrà ẹ̀. Wala uhaddithu bihi illa mutamakkinan ala tahara. Kéwù mi wípé kí n sọ ọ̀rọ̀ ànábì lẹ́nu, kéwù mi kí n pé gbólóhùn kan nínú ọ̀rọ̀ ànábì, àyàfi kí n máa bẹ nínú ìmọ́tótó. Wa kana al-imamu Malik ibn Anas radiyallahu anhu mu'adhdhiman lin-nabi sallallahu alayhi wa sallam muwakkiran lahu. Báyìí náà ni bàbá wa al-imamu Maliki ọmọ Anas a máa pàtàkì ànábì, a máa bàbàrà ànábì, a máa bọ̀wọ̀ fún ànábì. Faqad qala Mus'ab ibn Abdillah kana Maliku idha dhakara an-nabiyya sallallahu alayhi wa sallam yatagayyaru lawnuhu wa yanhani. Bàbá wa Mus'ab ọmọ Abdallah ó ní Málìkì, bí Málìkì bá dárúkọ ànábì, ojú ẹ̀ á yí padà, á tẹ kọ̀kọ̀, kọ́dà á nira fún un láti jòkóó. Kọ́dà yìí tá a wí yìí, a máa nira fún àwọn tí wọ́n bá jòkóó tì í. Bó bá dárúkọ ànábì lẹ́ẹ̀kan náà, àbí wọ́n dárúkọ ànábì nítòsí ẹ̀, ojú ẹ̀ á yí padà, á tẹ kọ̀kọ̀. Kíní wá ń jẹ́ ìnira fún àwọn ẹni tí wọ́n ń jókòó títí wọ́n ń gba ìmọ̀ lọ́dọ̀ ẹ̀. Ọ̀kan nu wọn wá sọ fún níjọ́ kan, bó ṣe ń ṣe yìí, ìmọ̀ ń ni wá lára. Ìmáàmù Malik wá dá wọn lóhùn wípé làwòrán àìtú mara àìtú lámà Ankartum alayya ma tarawun. Walaqad kuntu ara Muhammad ibn al-Munkadir wa kana sayyidal qurra la nakadu nas'aluhu an hadithin abada illa yabki hatta narhamuhu. Ìmáàmù Málìkì sọ fún àwọn ọmọ kéwú ẹ̀ wípé bó bá jẹ́ wípé ẹ bá rí ohun tí mo rí ni, bí mo ṣe ń ṣe yìí kò ní máa jẹ́ ìnira fún yín. Àfáà wa Muhammad ọmọ Al-Munkadir tó jẹ́ wípé àgbà ni nínú kákẹ́ Al-Qur'ani, bàbá ń bẹ pẹ̀lú ẹ̀, àìlè béèrè hadisi ànábì lọ́dọ̀ ẹ̀, ní tìtorí wípé bá a bá ti mẹ́nu lé hadisi ànábì, a bá sọ̀rọ̀ ànábì lọ́dọ̀ ẹ̀, ọkùn ni ó máa sun, yóò máa sunkún títí títí, kọ́dà wa gan alára máa ń ṣàánú ẹ̀. Walaqad kuntu ara Ja'far bin Muhammad kana kathira ad-di'abati wa tabassum. Ó ní Ja'far ọmọ Muhammad ẹnìkan ni tó jẹ́ wípé a máa ṣe yẹ̀yẹ́ púpọ̀, a sì máa rẹ́rìn púpọ̀. Ṣùgbọ́n bí wọ́n bá dárúkọ ànábì lọ́dọ̀ ẹ̀, ìsìfárà, ojú rẹ̀ yóò pọ́n, yóò mú àwọ̀ yẹ́lò. Wa ma ra'aytuhu yuhaddithu an rasulillahi sallallahu alayhi wa sallam illa ala tahara. Bàbá wa tí mo sọ yìí, Jáfàr ọmọ Muhammad yìí, àwọn ń bẹnu àwọn ẹni tí wọ́n wá lẹ́yìn àwọn sọ̀hábà. Ó ní bàbá yìí kèé ka hadithi ànábì àyàfi kó ṣàlùwàlá. Walaqad ikhtalaftu ilayhi zamana fama kuntu arahu illa ala thalathi khisal. Ó ní mo ṣe àlò Jáfàr ọmọ Muhammad, mo ṣe àlò ẹ̀ púpọ̀. Gbogbo ìgbà tí mo ṣe àlò ẹ̀, mo máa ń rìn lórí nǹkan mẹ́ta. Ìwà mẹ́ta ni mo bá lọ́dọ̀ ẹ̀ ní ìwà tó dáa. Inú pé kí n bá lẹ́ni tó máa kírun, àbí kí n bá kó dákẹ́ kó má sọ̀rọ̀, àbí kí n bá kó máa kí Al-Qur'an. Wala yatakallamu fima la ya'nihi. Bàbá yìí Muhammad ẹ̀ Jáfàr ọmọ Muhammad tí ń bẹnu àwọn àfa ìmáàmù Máàlìkì, ó ní àfa tòun yìí dá sí ohun tí ò kàn án, wọ́n yìí sọ ohun tí ò kàn ní kíṣe wọn. Wa kana minal ulama'i wal ibadi alladhina yakhshawna Allah azza wa jal. Jáfàr ọmọ Muhammad, ìmáàmù Máàlìkì ó ní ń bẹnu àwọn olùmọ̀ ìmọ̀ ni, ń bẹnu àwọn olùjọ́sìn ẹrú Ọlọ́run ni, àwọn tó jẹ́ wípé wọ́n páyà Ọlọ́run, wọ́n bẹ̀rù Ọlọ́run. Látara wọn náà ni ìmáàmù Máàlìkì ti gba ìwà, ibẹ̀ ló ti kọ́ ká bọ̀wọ̀ fún hadisi anabi. Òun wá fi tiẹ̀ kún kó tó di wípé yóò ké hadith, yóò ṣàlùwàlá, yóò yarun gbọ́n ẹ̀, yóò wé láwàní, yóò wọ agbádá, àbáyá làwọn sábà wọ̀ nígbà náà, yóò jókòó dáadáa. Nígbà náà ló wá bẹ̀rẹ̀ sí máa yóò lo lọ́fíńdà, yóò wá bẹ̀rẹ̀ sí máa ké hadith. Nínú ohun tí a gbà wá nínú ìtàn náà ni wípé ọba tí wọ́n ń pè ní Haruna Rashid, Òun náà ń bẹnu àwọn ẹni tí wọ́n wọlé lẹ́yìn ìgbà tí àwọn khulafa tí wọ́n lọ, àwọn khulafa Rashidin tí wọ́n lọ. Wọ́n ní bàbá yìí wá ìlú Madina níjọ́ kan. Ìròyìn ti wá bá Haruna Rashid wípé ìmáàmù Maliki a máa jókòó ní mọ́sálásí ànábì tí ó máa ka Muwatta, tírà tó ṣe tó kó hadisi ànábì jọ sí, a máa ka fáwọn èèyàn, a máa túmọ̀ ẹ̀ fáwọn èèyàn. Haruna Rashid ó rán amẹ̀wá ẹ̀, ó rán tí ó kọ́ ẹ̀ ń jẹ́ Albarimaki, ó rán sí ìmáàmù Maliki. Waqala lahu, ó sọ fún yín pé ikra alayhi salam, bó o bá dọ̀hún báńkì sọ pé musalama sí. Wa qul lahu yahmil ilayya al-kitab fayakra'ahu alayya. Wá sọ fún ìmáàmù Maliki wípé kó gbé tírà ẹ̀ wá, tírà Muwatta tó kọ ọ̀rọ̀ ànábì sí, sọ pé kó gbé wá bá mi, kó wá ké fún mi. Fa'atahu al-Barmaki, amẹ̀wá ọba Haruna Rashid, Khalifa Haruna Rashid, ó jíṣẹ́ tí wọ́n rán, ó lọ bá Ìmáàmù Maliki, ó jíṣẹ́ tí ọba rán sí Ìmáàmù Maliki. Ọba ní kí ọ, kí n ṣe ọ pẹ̀lẹ́. Ọba wa ní kó tẹ̀lé mi wá, tírà tó ń kà fáwọn èèyàn ń bí yìí wá kà fọba. Faqala al-imamu radiyallahu anhu, ìmáàmù Maliki wá ń fún Barimaki tí wọ́n ránṣẹ́ wípé ikra ala amiril mu'minina salam, èmi náà kí ọba, èmi náà wólẹ̀ fọba. Wàkúlàhù, kò wá sọ fún, innal ilma yuzaru wala yazuru, à ń bẹ ìmọ̀ wò ni, ìmọ̀ kọ́ ní ń bẹ èèyàn wò. À ń tọ ìmọ̀ lọ ni, ìmọ̀ kọ́ ní ń tọ ní lọ. Sọ bẹ́ẹ̀ fọba. Wa innal ilma yu'ta wala ya'ti, ẹ̀yàn ń lọ bá ìmọ̀ ni, ìmọ̀ kèé lọ bá ni. Faqasada Rashidu manzila al-imam wastanada ila al-jidar. Faqala lahu al-imam Malik ya amira al-mu'minin, min ijlali rasulillahi sallallahu alayhi wa sallam ijlali al-ilmi. Imam ọba Haruna Rashid, nígbà tí òun ṣe dé, ó ní lóòótọ́ ni ó lọ bá ìmáàmù Máàlìkì níbi tí ìmáàmù Máàlìkì wà, ó wá fara ti ògiri. Ìwà retí kí ni ìmáàmù Máàlìkì wá sọ. Ìmáàmù Máàlìkì wá ń fún ọba lésì wípé ìrẹ́ ọba àwa mùmínì, ìrẹ́ aláṣẹ àwa mùmínì, nínú pé èèyàn ń bọ̀wọ̀ fún ànábì, èèyàn ń pàtàkì ànábì náà ní kẹ́yìn ó pàtàkì ìmọ̀. Ìmọ̀, èèyàn máa ń tọ́ ìmọ̀ wá ní, ìmọ̀ yìí tọ́ yẹn wá. Bẹ́ẹ̀ yẹn bá ń pàtàkì ìmọ̀, èèyàn ń pàtàkì ànábì ni. Bẹ́ẹ̀ yẹn bá ń bọ̀wọ̀ fún ìmọ̀, èèyàn ń bọ̀wọ̀ fún ànábì ni. Èyí tó wá ṣẹlẹ̀ yìí látọwọ́ ìmáàmù Máàlìkì, kìí ṣe pé ìmáàmù Máàlìkì ṣe ìgbéraga sọ́ba. Ìmáàmù Máàlìkì kò ṣe mótómótó sọ́ba, kò ṣe fáàrí sọ́ba, bí ó ṣe wípé ìmáàmù Máàlìkì ó lo ẹ̀kọ́ ẹ̀sìn. Ìmáàmù Máàlìkì fẹ́ ṣe àlàyé, ó fẹ́ gbé ọlá fún ìmọ̀, ó fẹ́ pàtàkì ìmọ̀, ó fẹ́ pàtàkì àwọn onímímọ̀, ó sì fẹ́ jẹ́ kí àwọn lọ́balọ́ba ní o, Kìí ṣe lọ́balọ́ba ní o, kí wọ́n kẹ́kọ̀ọ́ látara èyí tóun ṣe yìí láti mọ̀ wípé ẹ̀yàn ń bọ̀wọ̀ fún ìmọ̀ ni, ẹ̀yàn ń pàtàkì ìmọ̀ ni, ẹ̀yàn ń fún ìmọ̀ ní ọ̀wọ̀ ẹ̀rùn jẹ̀jẹ̀ lẹ́mìí àwọn èèyàn ni. Wàhálà فالإمام مالك رضي الله عنه كان من أشد أهل عصره تواضعا ولينا. Gbogbo wa náà la mọ̀ wípé gbogbo àwọn ẹni tí wọ́n lo ayé, tí wọ́n lo ìṣẹ̀mí pẹ̀lú Ìmáàmù Máàlìkì ni wọ́n gbà wípé Ìmáàmù Máàlìkì ó nítẹríba. Ìmáàmù Máàlìkì ẹnìkan ni tó lẹ̀, kì í ṣe ẹni tó le. Bí Ìmáàmù Máàlìkì bá sọ èyí fún ọba, ó fẹ́ kọ́ àwọn ọba lẹ́kọ̀ọ́, ó fẹ́ kọ́ àwọn ìjòyè lẹ́kọ̀ọ́, ó fẹ́ kọ́ mínísítà lẹ́kọ̀ọ́, ó fẹ́ kọ́ dèpítè lẹ́kọ̀ọ́ wípé à ń pàtàkì ìmọ̀ ni, a sì ń pàtàkì onímímọ̀. Ẹ̀kọ́ lèyí jẹ́ fáwa tá a kéwú, àwa àfáà, ká bọ̀wọ̀ fún un tá a gbé dání. Ìmọ̀ tá a gbé dání ó ju owó lọ. Ẹ má jẹ́ á yẹ̀yẹ́ ìmọ̀, ẹ má jẹ́ á ta ìmọ̀ fáwọn ẹni tí wọn ò mọ yìí ìmọ̀. Ká má torí ohun tá a fẹ́ jẹ ká yẹ̀yẹ́ ìmọ̀ lọ́dọ̀ àwọn ẹni tí ò mọ yìí ìmọ̀. Ìmáàmù Máàlìkì ó sọ fún ọba Haruna Rasheed wípé ìmọ̀ yuzaru wàlá yazuru, à ń bẹ ìmọ̀ wò ni, ìmọ̀ kéébẹ ni wò. Àlẹ́ ìlímù yúta wàlá yá àti à ń wá mọ̀ lọ ni, ìmọ̀ kì í wá ní lọ. Ẹ̀kọ́ lèyí jẹ́ fáwa náà kátìbẹ̀ kẹ́kọ̀ọ́. Nínú tí ìtún bẹ lára ìmáàmù wa Máàlìkì náà ni wípé aláṣàjẹ ni. Ìmáàmù Máàlìkì aláṣàjẹ ni láyé, ó sáfáyé, kò wáyé máyà. Ìbẹ́nu tà wípé Haruna Rasheed ó bi ìmáàmù Máàlìkì wípé ǹjẹ́ o nílé tó ń gbé? Ǹjẹ́ o níbi tó ń sùn? Ìmáàmù Máàlìkì fún lésì wípé láà, mi ò níbi tí mò ń sùn. Haruna Rasheed ó fún bàbá yìí ní owó 300,000 owó wọn, 300 000 owó wọn, tó sì jẹ́ pé owó ńlá ni tó tó kọ́lé. Ó wá sọ fún Ìmáàmù Málìkì wípé ishtari biha dara, owó tí mo fún ọ yìí lọ́ọ́ fi ra lé tó máa gbé àbí kó fi lọ kọ́lé. Fa akhadhaha wa lam yunfiquha. Ìmáàmù Málìkì gba owó yìí, ó lọ tọ́jú ẹ̀ síbi kan, kò ná. Indama qala Rashidu li Malik rahimahullah. Nígbà ìmáàmù Haruna Rashid wá sọ fún ìmáàmù Maliki, ọjọ́ ti lọ lórí ẹ̀. Nígbà tó fún lówó yìí, ọdún ti lọ, ọdún ti lọ, wá sọ fún ìmáàmù Maliki wípé yambagi an takhruja ma'ana, ó yẹ ká jọ jáde. Bó ti jẹ́ wípé àwọn ọba àgbà náà, bí wọ́n bá fẹ́ lọ ìlú kan, wọ́n á mú àwọn àáfàá àgbà, wọ́n á mú wọn lọ́wọ́, wọ́n á mú àwọn tí wọ́n mọ Kùránì ké, wọ́n á mú wọn lọ́wọ́. Àwọn ọba alágbọ́wọ́ a máa sábà ṣe. Ọba Kọ̀dáfí, Ọlọ́run bá foríjì, a máa sábà ṣe bẹ́ẹ̀. Bí bá ń lọ sí ìlú kan, a kó àwọn àáfàá lọ́wọ́, àwọn àgbà àáfàá nínú ìlú, a mú wọn lọ́wọ́. Àwọn tí wọ́n mọ Kùránì ké, a kó wọn lọ́wọ́. Ó ṣe bẹ́ẹ̀ nígbà tí ń bọ̀ ní ìlú wa Benin.
Báyìí náà ni Haruna Rashid tọrọ lọ́dọ̀ Ìmáàmù Malik wípé a fẹ́ jáde, ó yẹ àjọ lọ. Ìmáàmù Malik ó sọ fún wípé fa inni Haruna Rashid ó ní fa inni azamtu ala an ahmila an-nas ala al-Muwatta. Ó wù mí wípé kó o bá wa jáde, bá a bá sì fẹ́ lọ, ó gbé tírà rẹ̀ dání, ní tìtorí yóò wù mí kí àwọn èèyàn ó mọ ohun tí ń bẹ nú tírà yìí, kí wọ́n sì máa lò ó, kí wọ́n máa tẹ̀lé. Faqala lahu amma hamli an-nas ala al-Muwatta falaysa ilayhi sabil li'anna ashaba ar-rasuli iftaraku fil amsar fahaddathu fa inda ahli kulli masrin ilm. Ó sọ fún pé ṣé kó wá tẹnu àwọn èèyàn mọ́mù wá tọ́ yìí pé òun ni kí wọ́n ké, òun ni kí wọ́n máa wá tẹ̀lé, ọ̀nà òsín bẹ̀. Ìdí ni wípé àwọn sọ̀hábà nábì lẹ́yìn ìgbà tánábì kú tán, wọ́n fúnká sórílẹ̀. Gbogbo ibi tí wọ́n sì gbà náà ni wọ́n ké hadísì fáwọn èèyàn. Ìlú kọ̀ọ̀kan náà ló ní àáfàá tiẹ̀ táwọn èèyàn ń tẹ̀lé, tóun náà ń ké hadísì fún wọn. Fi wí pé gbogbo ibi tá a bá ń lọ, ohun tí ń bẹ nínú Muwatta yìí ni wọ́n máa lò, ni wọ́n máa ké. Fèyí ń sẹ́gbẹ̀ẹ́ kan. Wa amma al-khuruju ma'aka fala sabila ilayhi. Ṣùgbọ́n kí n wá jáde pẹ̀lú ẹ, kájọ mọ́ wá wọ́ọ̀lù kiri ni, ọ̀nà ò sí ń bẹ̀ o, kò lè ṣe o. Ní títorí wípé mo gbọ́ lẹ́nu Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní alimadinatu, ìlú Madina yìí, khairul lahum law kanu ya'lamun. Ó nóore fún wọn kí wọ́n máa bẹ nílùú Madina yìí, kí wọ́n má jáde, kí jíjẹ múmu wọn kó jẹ́ nù ìlú yìí. Ó nóore fún wọn bí wọ́n bá mọ̀. Ìtorí bẹ́ẹ̀, èmi ò ní bá ọ lọ sí Iraki o, mi ò ní bá ọ lọ sí Basra, mi ò ní bá ọ lọ Kúfà, mi ò ní bá ọ lọ Sham. Ibi tí mo fẹ́ gbé ni mo wà yìí. Àwọn àfáà wọ́n yin Ìmáàmù Máàlìkì léyìí tó pọ̀. Nínú ẹ̀ náà lèyí tá a sọ nípa Ìmáàmù Ṣáfi'í, pé Ìmáàmù Ṣáfi'í ó ní òṣùpá ni Ìmáàmù Máàlìkì jẹ́ níbi ìmọ̀. Báyìí náà ni Ibn Mu'in òun náà sọ fún wa pé Ìmáàmù Máàlìkì min hujajillahi ala khalqihi, nínú àwọn ìdí ọ̀ràn Ọlọ́run lórí àwọn ẹrú ẹ̀ ní Máàlìkì jẹ́. Yahya bun Sa'id al-Qattan òun sọ wípé Máàlìkì aṣíwájú àwọn mùmíní ni Máàlìkì jẹ́ níbi hadisi anabi. Ibn Sa'id ó ní Máàlìkì thiqatun, ẹni à ń gbàgbọ́ ni, ẹni à ń fọkàn tán ni, màmúná, ẹni tó ní àmánà ni, sábúta, tó bá sọ di nǹkan àbó bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ lẹ́ẹ̀bà wàrà, ẹni tó ní àṣà jẹ́ ni, fàkíhá, ẹni tó mọ̀ nípa ẹ̀sìn ni, álìmà, àáfàá ni, hujja, ìdí ọ̀ràn ni. Báyìí ni àwọn àáfàá wọ́n sọ̀rọ̀ léríṣiríṣi nípa Ìmáàmù Máàlìkì. Ahmad ọmọ Hanbali òun sọ fún wa pé Máàlìkùn, Ìmáàmù Máàlìkì, sayyidun, olú ni, aṣíwájú ni nínú àwọn aṣíwájú mà. Wàhúwa ìmáàmù fil hadithi wal fikihi, Ìmáàmù Máàlìkì aṣíwájú ni níbi hadithi, aṣíwájú ni níbi fíkì, níbi kágbọ́ àgbọ́yé ẹ̀sìn. Ibùnú Mahadi òun náà tún sọ fún wa pé Máàlìkù, Ìmáàmù Máàlìkì afúkọ́hu minal hakami wal hamadi, ìmọ̀ rẹ̀ pọ̀ ju hakamu lọ, ìmọ̀ rẹ̀ pọ̀ ju hamadi lọ. Ma ra'aytu ahadan aqalu min Maliki min bun Anas. Oníjọ́ tóun ti ń bẹ láyé, òun ò rí ẹnìkan tó ní làákàyè bíi Ìmáàmù Máàlìkì. Báyìí ni Ìmáàmù Máàlìkì lo ayé, ó fún ìmọ̀ká lágbàáyé. Áfíríkà ní, Ásíà ní, Òrópà ní, báyìí náà ni wọ́n ń tẹ̀lé ìlànà Máàlìkì. Ìmáàmù Máàlìkì ó lo ayé ẹ̀ ní tí lò dáadáa, ó wá tán sí ìlú Madina, kí ẹ bó ṣe sọ wípé òun ò ní jáde kúrò ní ìlú Madina ní 10 oṣù Rabiul Awwal ní ọdún 179, ní ọdún 179 tí Ànábì kò ní ìlú Maka lọ sí ìlú Madina. Wọ́n wá sìnkú ẹ̀ sí Baqi' ní ìtòsí ẹgbẹ́ Ibrahim ọmọ Ànábì wa Muhammad tó kú ní ọjọ́ léyà. Kọ́nà wọn bá kó da ogun ọ̀pọ̀ kẹ́. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam tasliman kathira. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
الله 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 الله
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
الله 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 الله.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
الله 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 الله.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
الله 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 الله.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
الله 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 الله.
الحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
الله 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 الله
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر
ولا حول ولا قوة إلا بالله